Ẹ káàbọ̀ padà sórí ìkànnì SMC DAO lórí YouTube channel. Nínú fídíò yìí ni a ó ti máa kọ́ yín bí ẹ sì lè fi Trust Wallet sórí iPhone yín. Trust Wallet jẹ́ gẹ́gẹ́ bí àpò owó orí ẹ̀rọ ayélujára cryptocurrency léyìí tí ẹ lè fi èyíkéyìí cryptocurrency coin tí ó wù yín sí orí rẹ̀. Nínú fídíò yìí mo sọ síwájú, a ó máa fi Trust Wallet sí orí iPhone wa. Láti ṣe eléyìí, a ó lọ sí orí Apple Store láti ṣe àwárí Trust Wallet. A ti dórí Apple Store báyìí, a ó search, ìyẹn pé a ó ṣe àwárí Trust Wallet nípa kíkọ sí òkè, ẹ̀yìn pé ó sì ti gbé jáde wá, a ó sì ṣí open. Lẹ́yìn tí a ti ṣí tán, ẹ rí i pé ó gbé àṣàyàn méjì wá nísàlẹ̀ yẹn tí a ń pè ní options, two options. A ní láti mú ìkan nínú ẹ̀. Fún àwa tí a jẹ́ ṣẹ̀ṣẹ̀ dé tí a kò ní Trust Wallet tẹ́lẹ̀, a ó gbọ́ lórí create a new wallet. Fún àwa tá a ní, a ó gbọ́ lórí I already have a wallet. A ó gbọ́ lórí create a new wallet nínú fídíò yìí. Tí ẹ bá wo ìsàlẹ̀, ẹ rí i pé ó ń tọ́ka sí àwọn nǹkan mẹ́ta kan tó jẹ́ pé ó ṣe pàtàkì tí a ní láti ṣe àkíyèsí rẹ̀. Àwọn kìíní yìí ni ó ń tọ́ka sí pé àwọn ọ̀rọ̀ 12 kan wà tí yóò fi hàn wá ní ojú ewé tí ó kàn, èyí tí í ṣe gẹ́gẹ́ bí tó dúró gẹ́gẹ́ bí password, kọ́kọ́rọ́ tí ó ṣí tí ó sì tì wallet wa, tí a sì gbọdọ̀ rí dájú wípé a fi pamọ́ síbi tí a kò ti ní sọnù, tí a kò sì ní gbàgbé, nítorí pé tí a bá gbàgbé ẹ̀, gbogbo tó wà lórí Trust Wallet wa ó lọ nìyẹn. Ẹ ti rí, ó ní kí a rí dájú pé a ti kọ pamọ́ síbi kan. Màá gbọ́ lórí copy báyìí, mo ṣẹ̀dá àdàkọ rẹ̀ sí orí fóònù mi. Lẹ́yìn ìgbà náà, mo gbọ́ lórí continue. Lẹ́yìn ìgbà náà, ó ń sọ fún mi pé kí n to àwọn ọ̀rọ̀ 12 yìí gẹ́gẹ́ bí àwọn ṣe kọ níbi ojú ewé tí a ti kúrò. Ṣé mọ̀ wípé tí mi ò bá kọ pamọ́ síbi kan, n kò ní lè ṣe eléyìí. Mo ti ṣe, màá sì gbọ́ lórí continue. Lẹ́yìn tí mo ti ṣe tán. Ní báyìí, Trust Wallet wa ti ṣe tán láti gba èyíkéyìí cryptocurrency wọlé sí orí ẹ̀. Ṣùgbọ́n láfikún, ẹ rí i pé coin mẹ́rin ni ó wà níbí. A ní àǹfààní láti fi èyíkéyìí coin tí ó bá wù wá tí kò sí lórí ẹ̀ sí orí rẹ̀. Látàrí ìdí eléyìí, a ó máa ṣe àfikún Wikicat sí orí Trust Wallet wa nípa gbígbọ́ lórí add tokens. Lẹ́yìn ìgbà náà, a ó wá Wikicat, a ó tẹ̀ síbi òkè yìí, a kò rí. Látàrí ìdí èyí, a ní láti lo contract address, ìyẹn tí a ń pè ní CA, láti fi Wikicat sórí Trust Wallet wa. A ó gbọ́ lórí àmì àròpọ̀ tó wà lókè, ìyẹn plus sign yìí. Lẹ́yìn tí a gbọ́ lé, yóò gbé wa wá bí, a ó sì ṣàyípadà network sí BNB Smart Chain, èyí tí ṣe network tí a gbé Wikicat lé lórí. Lẹ́yìn tí a ṣe eléyìí, a ó wá contract address Wikicat lọ, CoinMarketCap. Nígbà tí a ti sí CoinMarketCap wa, a ó tẹ Wikicat. Lẹ́yìn tí a tẹ̀, ó ti gbé jáde, a ó gbọ́wọ́ lé. Lẹ́yìn tí a gbọ́wọ́ lé, a ó lọ sí ìsàlẹ̀ láti wá contract. Òun sì rí níbí. A ó gbọ́wọ́ lé. Lẹ́yìn tí a ti gbọ́wọ́ lé tán, a ó gbọ́ lórí bí copy láti lè ṣe àdàkọ contract address náà sórí fóònù wa. Lẹ́yìn tí a ti gbọ́wọ́ lé copy, a ó padà sórí Trust Wallet wa. Lẹ́yìn tí a débẹ̀, a ó gbọ́ lórí paste. Lẹ́yìn tí a gbọ́ lórí paste tán, a ó gbọ́ lórí save. Lẹ́yìn eléyìí, a ti ní àǹfààní láti gba Wikicat láti orí fóònù ẹlòmíì sí orí wallet wa. Ìyẹn túmọ̀ sí pé wọ́n lè fi Wikicat ránṣẹ́ sí wa. Láti lè pèsè eléyìí, a ó gbọ́ lórí Wikicat, a ó gbọ́ lórí receive. Lẹ́yìn receive yìí, a ó gbọ́ lórí copy nísàlẹ̀ láti lè ṣàdàkọ wallet address wa tí ó dúró gẹ́gẹ́ bí nọ́mbà ilé ìfowópamọ́, ìyẹn account number fún báǹkì tí a lè fojú rí. Wallet address yìí ni a ó fi ránṣẹ́ sí ẹnikẹ́ni tó bá fẹ́ fi Wikicat ránṣẹ́ sí wa. Bákan náà, àwa náà lè fi ránṣẹ́ sí yàn nípa gbọ́ lórí send.
Lẹ́yìn ìgbà lórí send tán, yóò gbé wá síbí báyìí. A ó sì paste wallet address ẹni tí a fẹ́ fi ránṣẹ́ sí síbi tí ó wà lókè yìí. Lẹ́yìn ìgbà náà, a ó kọ iye WeCat tí a fẹ́ fi ránṣẹ́ sí yàn sí ìsàlẹ̀ níbí. Lẹ́yìn tí a bá ti kọ tán, a ó gbọ́ lórí next, ìyẹn tí a bá fẹ́ fi ránṣẹ́ sí yàn. Lẹ́yìn ìgbà náà, ẹ rí, ó sọ iye, ó fi wallet address ẹni yẹn hàn wá, ó sì sọ iye network fee wa máa jẹ́, ìyẹn owó tí wọ́n ó yọ lórí wa láti fi ránṣẹ́. Ẹ rí pé ó sì gbé wá sálẹ̀ pé insufficient WeCat, ìyẹn túmọ̀ sí pé a ò ní WeCat tí ó tó láti ṣe eléyìí. Ẹ rí i pé ó rọrùn láti gba WeCat wọlé, bákan náà ó rọrùn láti fi ránṣẹ́ sí ẹnikẹ́ni. Báyìí ni ẹ ṣe lè fi WeCat àti coin èyíkéyìí tó bá wù yín sí orí Trust Wallet yín. A sì nígbàgbọ́ wípé tí ẹ bá fẹ́ ṣe fífi Trust Wallet sórí fóònù tí yín, kò ní fún yín ní wàhálà níwọ̀n ìgbà tí ẹ bá ti wo fídíò yìí. Nínú àwọn fídíò tí a ó ṣe, tí ó jẹ́ gẹ́gẹ́ bí apá kejì fídíò yìí ni a ó ti máa ṣàlàyé fún yín
bí ẹ ṣe lè lo Trust Wallet yín láti ra èyíkéyìí coin tí ó bá wù yín. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa. Ẹ ṣé púpọ̀.